Tuesday, March 14, 2023. The time is 10:28 p.m. London local time. As we are summarizing program tá a tún ṣe lálẹ́ yìí, the topic is Yoruba Nation is the final solution to so many of our problems. No humans can stop this movement. A bẹ̀rẹ̀ látòrí fídíò tí bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí mo ṣe nílé wọn níwájú àgbàlá ẹ̀, which was March 14, 2021. Ẹ jẹ́ ká gbọ́ snip of that video again, ká wá tó parí ọ̀rọ̀ tá à ń bá lọ lórí ètò tèní.
Ibi tá à ń lọ, à ń depo sọ́kọ̀.
I'm gonna rewind it back a little bit.
Pé ìfẹ́ Yorùbá tó lóun níyẹn kò dénú ẹ̀. Ṣe ń sojú wa ní tún ṣèbàjẹ́ wa lẹ́yìn. Ilẹ̀ Yorùbá ó béèrè lọ́wọ́ ẹ̀. Àsìkò tá a wà yìí, kò yẹ káwa Yorùbá mọ bínú ara wa, kò yẹ ká mọ jà sí ipò, kò yẹ ká mọ jà ságbà. Ìwé ọmọ tá à ń jà ságbà sí, ọmọ tá à ń jà sípò sí náà. Tọ́lọ́ bá ti yan nìkan jẹ́ ká ti lẹ́yìn tí gbogbo wa jọ lè débi tá à ń lọ. Ìgbà tọ́lọ́ yan Mósè, gbogbo àwọn rẹ̀ tẹ̀lé, Áárónì tẹ̀lé, àwọn tó ju Mósè lọ wà ń bẹ̀. Ẹnìkan ló pìtàn fún Mósè tí Mósè fi já nínú àwọn fámìlì rẹ̀ tó ń jẹ́ Júù. Nígbà tí Mósè kọjú ogun sí wọn tó ń bá wọn jà, torí pé Mósè ni olórí ogun Fáráò. Àgbàlagbà tó mọ ìtàn Mósè tó ń bí Mósè lójú ẹ̀ ló sọ fún Mósè pé, "Moses, fámìlì rẹ̀ ni wá, wọ́n pa wá mọ́ ọmọ tó ń ṣe, àwa fámìlì rẹ̀ ló pa." Ṣẹbẹ́ nìkan ló sọ fún un. Òun náà dẹ̀ tún bẹ́ẹ̀ náà tó tẹ̀lé Mósè lẹ́yìn, kò sọ pé òun ju Mósè lọ. Kò àwa Yorùbá á mọ bínú ara wa, á mọ torí ohun tá a fẹ́ jẹ, á mọ bá ohun tá a fẹ́ jẹ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá rò pé à ń ṣe fíìmù lórí nǹkan tá à ń ṣe. Àwọn kan ní wọ́n ń tanra wọn, àwọn kan láwọn tí ò mọ kankan. Àwọn tiwa ni àwọn ń wò, àwa làwọn ń wò, wọn ò wọ́ Ọlọ́run tó dá wa. Ọlọ́run ò lè dá wa fún ìyà jẹ. Tiwa làwọn ń rò, wọn ò ro tọ́lọ́run tó dá wa tí àwọn ń fìyà jẹ. Bí wọ́n ṣe ń fìyà jẹ wá sí, Ọlọ́run náà fìyà jẹ. Ọlọ́run ló dá wa, òun ní ń tọ́ wa, òun ní ń bọ́ wa, òun ní tó ń sìn wa. Torí pé tá a bá jí sìn á ní wọ Ọlọ́run.
So lára àwọn ohun tí bàbá wa fi sílẹ̀ ní 2 years ago, a dẹ̀ sì máa rí wọn dáadáa. Mo wá ń wo ètò títa lẹ́yìn tí a gbé kalẹ̀, òun ni pé ìran Yorùbá láti lè fi ní àṣeyọrí, solution kan tó wà bẹ́ẹ̀ ni pé kólúkálukú kó dá dúró, kó dá dúró gẹ́gẹ́ bí ìlú, kò ń ṣe èyí tí a wà nínú ẹ̀ tá à ń pè ní Nàìjíríà. Ẹ jẹ́ á tún gbọ́ díẹ̀ sí ohun tẹ́ ẹ̀ ń gbọ́ yìí 2 years ago, nígbà tí bàbá wa Ìgbòho níwájú ilé wọn ní Sókà tí a ní program kan tó ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nílé àti lóko.
Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ ọmọ Yorùbá tí ń pèrè lọ́mọ Yorùbá, tó jẹ́ pé ohun tá à ń ṣe yóò dùn mọ́, ó tún bú wa. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò bá wa bú tìrántì, torí pé Ọlọ́run ló lè bú yàn, ẹnìkan ò lè bú yàn. Ọlọ́run ló lè yẹ̀yẹ́ yàn, ẹ̀dá ò lè yẹ̀yẹ́ yàn. Ọlọ́mọ yẹ̀yẹ́ wa, wọ́n yẹ̀yẹ́ Yorùbá, ọlọ́mọ jaranki Yorùbá. Inú àìní járáǹkì Yorùbá tọ́lọ́run ṣe fún wa, Yorùbá ọmọ tọ́lọ́run ṣe fún mélòó mélòó lára mi nínú àwọn alágbára tí ń bẹ ńlẹ̀ Yorùbá, alágbára yàpá ńlẹ̀ Yorùbá tó ń pọ̀ gidi gan, tó jẹ́ àwọn alágbára gidi, ṣùgbọ́n aláyàjúra wa lọ. Tọ́lọ́run bá fẹ́ jẹ́ kó mọ̀ pálágbára ni ẹ́, á wá gbé ọ̀lẹ jáde. Ọ̀lẹ wa mọ̀ sí bí alágbára lójú wa alágbára. Ọ̀lẹ, ọ̀lẹ yóò mọ̀ sí bí alágbára.
Lójú wọn tó ń pèrè lálágbára, ìrònú máa mú wọ pé alágbára lèmi náà nà, ṣùgbọ́n lẹ ló jí ẹ, ó yẹ kó gbà fọ́lẹ̀ tó jí ẹ.
Ìdí tá a ṣe ń sọ pé kò sí ẹ̀dá dámọ̀ kan, mo sọ ṣe kò sí ẹ̀dá dámọ̀, no humans. Kí ló ń pè ní humans? Ó lè jẹ́ ẹranko, ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ àǹjọ̀nú, ó lè pẹ́ lójú fún gbogbo àwọn tí wọ́n ń wo ìrìn àjò yìí gẹ́gẹ́ bí ìrìn àjò tí kò serious, ìrìn àjò tó ti mẹ́hẹ, ìrìn àjò tí kò ní ìlọsíwájú mọ́. Mo tún sọ lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí, èní ní 14th of March 2023, èní ní Tuesday, pé Yorùbá máa dá dúró bẹ́fẹ́ bẹ́kọ̀. Tinubu ò lè dá ìrìn àjò yìí dúró, bẹ́ẹ̀ ni àwọn balẹ̀ Yorùbá ò lè dá dúró. Kàkà bẹ́ẹ̀, à á fà wọ́n débi pé àwọn wa mọ̀ pé ìtagbédání kò ń ṣeré la gbé dání. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní àti gbọ́ ohun tí à ń fi sílẹ̀ yìí, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni. N tí ìjọba Nàìjíríà fẹ́ ni pé bó ṣe gbé ogun lọ bá Ìgbòho nílé ní July 2021, tó fi pa sínú ilé pé á jà, àmọ́ bí ṣe máa ń sọ, ẹni tó lọ́pọlọ tó ní làákàyè ni. Ìbéèrè tí mo wá ń béèrè ni pé ṣé ọdún 2 tí wá pẹ́ jù tólúkálukú wá ń yọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́tùn lósì sí Dr. Olóyè Sunday Igboho? Ṣé gbogbo wa ti gbàgbé ni pé arákùnrin tí àwa rí nínú fídíò tá à ń wò yìí tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà wà tí wọ́n dá sọ̀rọ̀ ìrìn àjò yìí tí ẹ̀ tẹ̀ ní láǹfààní àti rí wọn? Màá máa sọ lẹ́ẹ̀kan sí pé a dúpẹ́ fún olóyè lẹ́ẹ̀kan sí. Lótìtọ́ lódodo, ó lè dàbí ìgbà tí gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation ó go quiet, but èmi á máa fi tó yín létí pé Yorùbá Nation is an ongoing project and a project that would eventually come to reality. Kò ń ṣe Fúlàní là ń bá jà, àwọn Yorùbá politician, àwọn ni wọ́n ń support Lugard mission tí wọ́n create ní 1914. Ó dẹ̀ ti di dandan pé the last empire tí wọ́n pín dáadáa, tí empire Great Britain tí wọ́n pè ní Nàìjíríà, a gbọ́dọ̀ pín kí àwọn indigenous people kólúkálukú lè dá lọ. Ìwọ tí o wá ń béèrè pé ṣé Nàìjíríà kì í ṣèlú ni? Nàìjíríà kì í ṣe ìlú. Àwọn òyìnbó aláwọ̀ funfun tí a mọ̀ sí British Empire, àwọn Britain, àwọn ni wọ́n pè wá ní Nàìjíríà ní 1914 amalgamation tí àwọn bàbá wa Awólọ́wọ̀ àtàwọn tó kù tó fi jàjà independent. Eléyìí táwa ń jà nísìn, a fi fọ́ padà sí wẹ́wẹ́ kí àwa indigenous people kí a lè mọ́rí kúrò. Ẹ jẹ́ n sáré ka n tó wà níwájú mi, ìdí tí a ṣe fẹ́ self-determination. Yorùbá want independent. Yorùbá nation independent must stand before anybody can say any other thing, even all the political election in Yorùbá land. Àwa kì í ṣe ẹrú. Àwọn àǹfààní bíyàn bá gba ìlú òun lélẹ̀: ètò ààbò tó péye, iléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa, ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ọmọ wa. Kò ń ṣe èyí tí governor Ondo State ń sá lọ sí Germany tóun lọ ń gba treatment, àmọ́ àwọn aráàlú ò rí oògùn lò nínú Ondo State. Kò ń ṣe èyí tí àwọn olóṣèlú yín tó ń dọ́gbọ́n tó ń lọ gba treatment níta. Ìlọsíwájú ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, ẹ wo bí wọ́n ṣe pa owó mọ́ yín lọ́wọ́. Ẹ ní owó ní bank, àmọ́ ẹ fi rí ajé ṣe. Ìyẹn mo ṣe máa ń sọ pé bíyàn bá wà nínú Nàìjíríà, ajé kankan lè wá bá yín. Irọ́ lẹ̀ ń pa fúnra yín. Yorùbás have been pushed to the wall in Nigeria. We are no longer slaves. Yorùbá nation, ìlú ọgbọ́n àti òye, and that is what we are. Yorùbá nation, no going back. Yorùbá nation for life.